Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àlékún ìyọ́nú Ọlọ́run àtàmẹ́ ọba àwọn ẹni Ọlọ́run lápapọ̀.
Àmín.
Bẹ̀rẹ̀ látòrí Sheikh Ahmed Tijani.
Radiyallahu ta'ala anhu.
Mọ̀lánà Sheikh Alhaji Ibrahim Niyas.
Radiyallahu ta'ala anhu.
Sheikh Abu Bakr Siddiq Al-Mufid Billah.
Radiyallahu ta'ala anhu.
Kọ́wá bá Zahir Wilayat al-Kubra Fadilatu Sheikh Adam Abdullahi Al-Ilori.
تغمده الله برحمته آمين.
Kọ́wá bá مرحوم مفتي الكبير Fadilatu Sheikh Kamaluddin Al-Adabi.
رحمة الله عليه.
Ọlọ́run wọlá gbogbo àwọn àgbàlagbà tí a dárúkọ wọ́n ti lọ sọ́dọ̀ Ọlọ́run láwọn àgbàlagbà wa àgbàlagbà dáadáa Ọlọ́run ṣàyẹ̀wò sí gbogbo wọn.
Àmín.
Mo kí ìkàlẹ̀ gómìnà wa tí a máa ń wá fún Ìlọrin West. Ọlọ́run fún yín láti yọrí o.
Àmín.
Ọlọ́run fún àwọn àkókò ní àṣeyọrí.
Àmín.
Ọba tó ní kẹ́yìn òde sínú ìgbà tó dáa. Má fi sọ ilé kọ́ bò.
Àmín.
Ọlá nàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀gá tó di mínísítì àwọn alátakùjá. Ọ̀nàrẹ́bù Fúnṣọ́ Bíbọ̀tà fún mínísítà of Youth. Ọlọ́run wa gbàdúrà yín.
Àmín.
Fọ́wọ́n mínísítà àìwá Fọlájà láì kan tí Ọlọ́run bá wa gbàdúrà wọn.
Àmín.
Ọlá bẹ́ẹ̀ gbẹ̀yìn pàtàkì pàtàkì tẹ̀ wá ní Ọlọ́run bá gbàdúrà yín.
Àmín.
Gbẹ̀yìn àwọn Ọlọ́run bá gbàdúrà yín.
Àmín.
Wọ́n á kí kalẹ̀ bàbá Ọlọ́run àwọn ọba ìlú lọ́la tí mo bá gbé rẹ̀.
الله يعصمك من الناس لا تخاف ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Bàbá wa Bàdáwákí.
Bàdáwákí. Bàbá wa láàbù àpáta.
Wọ́n jẹ́ aláǹgbá fún wàràbàrà Ọlọ́run tó àwọn aláǹdí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wà fún yín láti pẹ́ o.
Àmín.
Ó sì bá ọ̀rọ̀ pẹ̀lú yín.
Àmín.
Lọ́rọ̀kọ́ láwọn ẹni Ọlọ́run.
Àmín.
Ọlọ́run wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mo kí àwọn sẹ́kì wa Yusuf Ọlọ́pẹ̀wà Pàkátà ìlú Mọ̀sí Olùsà ọba tí ọmọ ayé látàná ó tó lò ní gbogbo ẹni tí nígbà bá sí àdámù bẹ̀rẹ̀ ayé ẹ̀dá lọ́wọ́.
Allahu ta'ala anhu.
Kẹ́ẹ́ tó gbogbo àwọn tọ́jú ọmọ tó wú bá àwọn ẹni bàbá dámà. Èdè bàbá ti fi dá àyànmọ́ nípa ọmọ kéwú. Ó lè di kátírà fún wọn kíláàsì. Wọ́n sì rí àwọn araka rẹ̀. Nínú àwọn tí bàbá dámà, bàbá ọlọ́pàá wà wá. Ìmọ̀ náà wá kó lára wọn kì í ṣe ọlọ́mọ ayẹyẹ yìí o.
Àmín.
Bá a sàmúlẹ̀ dáadáa tó ṣe.
Àmín.
Látàyè. Bàbá tí ní wọn àti bàbá wa ìmáàmù àgbà. Ọlọ́run bá dúkìá.
Àmín.
Wọ́n á kí àlùfáà wa ẹni àpọ́nlé ẹni ọ̀wọ̀. Kọjá pé bí wàá fà wá yìí nìkan ló bá yọ fún bàkátà ló ti tó yín. Fadilatu Sheikh Muhammad Safi Azuhairu Alaye Awo kéwò ní Àfihàn yín ní ti bẹ́ lára yín la ilé fi fún yín lóyè. Gbogbo dáadáa tọrọ kójọ sára yín náà ó sì pọ̀ tó nù. Èyí tọ́lọ̀ wá fi sọ̀gá rẹ̀ òun ní tẹ́lifà ìbẹ̀rù Ọlọ́run. Lórí tọ́lọ̀ pé fún yín tó kẹ́ ẹ bẹ́ẹ̀ rí dáadáa ẹlòmíì mọ́. Ọlọ́run wọ̀ láwọn ẹ̀yẹ Ọlọ́run yóò láwọn àgbàlagbà tẹ̀ ta wọn jáde yóò láwọn bá wọn lọ́jọ́ àgbà yóò láwọn bá wọn ṣèkà á dẹ̀ yá wọ́n láwọn fún àwọn àgbà tí wàá ní Ọlọ́run kò ní jẹ́ fúfúrú lò.
آمين.
Kọ̀ọ̀kan wa náà ọlọ́dún wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ọjọ́ àfọwọ́ ayé sí Ọlọ́run kọ́ káwà dáadáa.
آمين.
Dr. Abba Abdulsalam àwọn náà wà.
Ọlọ́dún wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ní má jẹ̀bi ló ṣe wà nínú ewu.
Bàbá mi sáré kà á.
Salam.
Láti wà Brazil náà wà lọ gbogbo àwọn ìyá wa tó wà ní
Aláṣẹ àwọn náà wà bẹ́ẹ̀.
owó yín mo kí o.
Alhaji Usman Shehu Alhaji ẹ̀ àwọn náà wà bẹ́ẹ̀.
Ọlọ́run gbogbo ẹja wa gbogbo jàmáta wa lọ́kùnrin wa tó lè wa.
Gbogbo àwọn principals.
Ọlọ́run gbàdúrà wa. Gbogbo àwa
Pàtàkà.
Wàkátà
Development Association.
Development Association.
Àánú Ọlọ́run lè kó àjọ Ọlọ́run fi ilẹ̀ tó àká.
آمين.
Ṣé àmàlù wa wá nìyí? Àbá wa Mọ̀tálà Alówólé.
Alówólé.
Àwọn àṣeyọrí tọ́pọ̀ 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 lásìkò yìí ọlọ́pọ̀ fún mi sí. Gẹ́gẹ́ bí ṣé òun ọlọ́pàá ìwà ti sọ nípa àdúgbò wa tá a wà ní pàkátà yìí. Ọlọ́run ní kó kó nǹkan tó pọ̀ sínú tó sì wíwo lóko ní. Àwọn ńlá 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 wọ́n jáde ńbẹ̀ láwọn àfa. Ìlú wa àdúgbò wa bá pàkátà yìí náà à ń sọ̀rọ̀ bàbá wọn ní pàkátà pàkátà yìí náà. Bàbá wa ẹlẹ́hàá pàkátà yìí náà ní. Bàbá gáyé aláya pàkátà yìí náà ní. Bàbá wa aláṣọ̀kè Ṣéwù Sùlẹ̀ àfáàní olówó pàkátà yìí náà ní. Bàbá Mọ̀lánà Ṣékè Abu Bakr Siddiq. Àlùsùn lè láyà ẹ àwọn olówó bàbá aláṣọ̀kè lólókùn mọ̀ sọ pàkátà yìí náà ní. Ọlọ́run kò kájọ síbẹ̀ bẹ́ẹ̀ ló kọ́ àwọn alárísìkí àwọn alárísìkí àwọn alárísìkí ọkùnrin wọn jọ sí pàkátà yìí káwọn wá lé bàbá wa láyé.
Bàbá òkúta gidi.
Pàkátà yìí náà ọba tó ṣe pàkátà yìí ní àyè ìpìlẹ̀ Ọlọ́run ṣe ní àmì fóònù tá a wà yìí.
Òkúta gidi.
Ọlọ́run ò ní fi tí ọ̀dà pàrọ̀ rẹ̀ o.
Àmín.
Àtàyẹ kọ̀ọ̀kan wá.
Àmín.
Gbogbo àpírísítà ọlọ́wọ́ bá gbàdúrà yìí o.
Àmín.
Jàmọ́ ọlọ́kùnrin lóbìnrin sọ̀dámù láyà àbí kọ̀ọ̀rọ̀tò láyà wàkàtù.
Alaikum salam wa rahmatullahi
Gbogbo ẹ̀yin aláwọ̀dù wa ọlọ́wọ́ bá pààyàn lé o.
Àmín.
وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى.
بارك الله في
الله خير عما يشركون.
وقل الحمد لله وسلام على عباده الذين اصطفى. الله خير عما يشركون.
أوصني أن اذكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأني أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا
ربنا لغفور شكور.
وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور.
أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
وقل رب أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعل لي من لدنك سلطانا نصيرا.
Àti Ọlọ́run.
الله أكبر.
Ayin Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Alẹ́kùnrin ọmọ Ọlọ́run àtàwọn Ọlọ́run ọba kó bá gbogbo àwọn tí wọ́n ti lọ. Gbogbo àwọn sàhábà tí wọ́n bá nẹ́bí sẹ́ ọlọ́mọsá ẹnu gbogbo wọn.
آمين.
Gbogbo àwọn àyínmà tí wọ́n lẹ́nu ẹ̀sìn kalẹ̀ dé wá ọlọ́mọsá ẹnu gbogbo wọn. Gbogbo àwọn àfáà wa tí wọ́n ń ṣiṣẹ́ ẹ̀sìn kalẹ̀ dé wá, tí wọ́n ṣiṣẹ́ mímọ̀ kalẹ̀ dé wá, tí wọ́n la ọ̀nà yìí fún wa tó fi dùn ún rìn. Àfọ́ ní màkàmà lọ pé wàlá ọ̀pákọ́dà.
قبل بسونة بيت النبت قبل تندم ولكن ما فات مقلي فهي جل البكاء بكاء فقلت لي فضل للمتقدم بكاء.
Gbogbo àwọn tí wọ́n ti lọ láwọn àgbààgbà wa níjọ́ táwọn ti sẹ́ẹ̀sì ìyà ni wọ́n fi ṣe wọn ò rí kẹ̀. Wọ́n ṣe é tìnira tìnira ni. Bí a bá wo gbogbo àwọn ànábì Ọlọ́run ọba pátápátá dé lọ́dọ̀ ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ó ti sacrifice fẹ́sì ni, ọ̀nẹ́ni ó sì nara. Bẹ́ẹ̀ wá ni wọ́n ṣe ń gbà bọ̀ lọ́dọ̀ gbogbo àwọn àfáà wa pátápátá láwọn ńláńlá. Wọ́n ṣe sacrifice fẹ́sì ni wọ́n ṣe wàhálà fẹ́sì ni kọjá bíi tòní. Níjọ́ tí wọ́n kéwú kéwú yìí sí nínú ìyẹ̀pẹ̀ ni wọ́n ti ń kọ́ wọn ní kéwú. Wọn bá tí wọ́n fẹ́ ké. Bí wọ́n bá sì wá fẹ́ kà, bí wọ́n bá tí wọ́n bá kà, wọ́n fọwọ́ ara wọn dá ní. Wájú tèmi bàbá tó bí mi gbogbo tíra tí wọ́n gbé ásírì yá ni àsìmọ́bí ni wọ́n fọ ara wọn dá ní gbogbo ẹgbẹ́ lọ́wọ́ bí pátápátá bẹ́ẹ̀ gbogbo àwọn àfáà tí wọ́n lọ lánàá nì. Jẹ́wọ́ ọ̀rọ̀ fún wa láti ké síbẹ̀síbẹ̀ wọ́n gbìyànjú. Wọ́n ti wàhálà kéwú. Wọ́n wá dé mustawa àwọn tá a lè sọ pé lágbáwá ni wọ́n lọ́jà máa fún wọn lẹ́yìn wàhálà wọn fi kéwú ti dùn lónìí, kéwú ti pọ̀ lónìí. Bọ́ọ̀ fẹ́ kó ní ara rẹ̀ tó fẹ́ kéwú kò lè kéwú lórí ìkàn lórí nẹ́ẹ̀tì. Tó o bá ti tẹ́ gbogbo tó o bá fẹ́ kọ́ láńgbèjì ni ó ti wà ń bẹ̀. Buhari lọ fẹ́ mọ̀ ni ó ti wà ń bẹ̀. Ìsìrì lọ fẹ́ mọ̀ ni ó ti wà ń bẹ̀. Fíkìwù lọ fẹ́ mọ̀ ni ó ti wà ń bẹ̀. Àfitọ́ báyọ̀ lẹ àwọn tí wọ́n lọ yí àwọn òrí rẹ̀. Bẹ́ẹ̀ wá ní gbogbo àwọn tí wọ́n ṣe dáwà lánàá. Àwọn bàbá tí wọ́n ṣe dáwà tí wọ́n ti sẹ́ẹ̀lì ẹ̀sìn kalẹ̀ ní wá. Wàhálà ni wọ́n ṣe láńtà ni wọ́n fàdánù tí wọ́n máa fi ṣe máa ní káàkiri gbogbo olúkọ̀ọ̀kan gbogbo ilẹ̀ Yorùbá wọ́n máa ṣe májèmù káàkiri ilẹ̀ bí ẹni tí wọ́n ń gba bára. Nígbà bá ṣe májèmù títí wọ́n wà tí wọ́n jẹ ilẹ̀ lómi jòkó sí, wọ́n fún lọ́mọ kan, wọ́n fún lọ́mọ méjì, ilẹ̀ yóò ti rí àwọ̀ á máa tiraka omi ó kó olùdí mẹ́ta tí ẹ jòkó tó fi jòkó mi tọ́nà fi jòkó sí. Bẹ́ẹ̀ làwọn tí wọ́n gbọ́dọ̀ ẹ̀sìn wọ́n á ní kòtò bàbá tó bí mi wọ́n ní táwọn bá ń bọ̀ wá sílẹ̀ wíìlì ní pàkátà ìgbà tárúgbó dá sábẹ́ alẹ́ àwọn mẹ́ta làwọn jọ ń rìn. Bàbá tó bí mi, bàbá wa bá bíọ́nà nílẹ̀ ọlọ́mọ mẹ́sàn-án, bàbá ṣe Zakariyahu àtàràgbá, bàbá àtàràgbá ọmọ bọ̀ láti àtàràgbá àwọn wàá pàdé jọ́kísàn yìí, àwọn máa bọ̀ látọ̀dọ̀ tí wọ́n ní òkè ìbá àfa bíọ́nà wọ́n máa bọ̀ láti lé ilé ọlọ́mọ mẹ́sàn-án. Àwọn méjèèjì àwọn bọ̀ àwọn bọ̀ táwọn bá ń bọ̀ àwọn máa ń fa nẹ́tà dání, àwọn wàá dàbí nítorí gbogbo rẹ̀ igbó ni. Wọ́n nínú màmá kìtọ́ lọ ṣe jọ́ kan arúgbó àkátà tá a mọ̀ bọ́lọ́gbà fún àwọn máa bọ̀ lóògùn. Àwọn balanta dání bí aago 3, àwọn àtàfà abíọ́nà àwọn bọ̀ igbó ní gbogbo ẹ̀. Wọ́n wá ń dáná.
Káwọn tó dé pàkátà mi, wọ́n kó dídá náà, àwọn adigunjalè. Àwọn wá dínà lọ́nà, wọ́n ti máa bá àwọn bẹ́ẹ̀, wọ́n múra dáadáa ní wọ́n mú ọgbẹ̀ dání, àwọn sàn lọ pẹ̀lú ọkàn kan. Káwọn tó wá lọ́dọ̀ wọn, ẹnìkan wá jọ́yà wọn, òun ọ̀lọ́sáwí kí ẹ̀jẹ̀ ń darapọ̀ mọ́ yín. Ọba bá wọn, àwọn sàn lọ, àwọn sí láìláìlọ́lá láìláìlọ́lá. Wọ́n bá wọn ti dé bẹ́ẹ̀, ọ̀gá wọn ló wọ àwọn báyìí. Ó láwọn ẹni Ọlọ́run, àwọn tí wọ́n ń dá Ọlọ́run ẹ̀fọn lẹ̀. Àwọn ń lọ báyìí ní ẹni darapọ̀ mọ́ àwọn wọn àwọn olólè yóò sí lára wọn ẹ̀yọ́.
ولكن بكت قبلي فأي أجل البكاء فقلت الفضل للمتقدم، فقلت الفضل للمتقدم.
Ayé Wàhálà tí mo fẹ́ ló ń bẹ ilé ọ̀rọ̀ mu báyìí. Káwọn kátó wọ dànù lóhùn. Ọ̀rẹ́ bàbá tí a bá lọ lé kí ó bá dé yọ wá tọ́lọ wá lù àwọn jọ máa wo tíra. Gbogbo tíra tí wọ́n ń ké jọ́nà, wọ́n máa ń so ní wọ́n so. Ẹni bá ma tíra àwọn àgbàlagbà jọ, wọ́n máa ń jẹ́ ọmọ tó máa tí wọ́n lọ fún wọn so tíra. Ìtumọ̀ sísọ òní ní pé kí wọ́n bá gbàgbé nígbà fà bá pè fún àwọn amúlẹ̀dì, wọ́n mú báírò, wọ́n fi kọ́ sẹ́gbẹ́ báyìí. Bàbá mi tó bá wá dé, wọ́n wá dúró lọ́nà wá bì wa. Àwọn màmá wọ́n pògì fún wọn. Ní wọ́n bá jọ jòkó, wọ́n jọ máa wò tíra. Bàbá wọn máa ní là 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 àmùrúkà, là là àmùrúkà fún kàmá fìdí hárùdù bàkí. Ètí wọn ń jọ́nà òye wa. Wọ́n máa wò ó ní a bá ké títí tí táyì láàbí tó. Ibi adé dárù la mọ̀ pé làámúrúkà.
ليس فوق الأرض باقي ولا مما قضاه الله واقي، ولا مما قضاه الله واقي.
Àwọn ṣe wàhálà yìí ni. Àmọ́ lónìí, Ọlọ́run sọ di tọrọ nù gbogbo wọn àní. Ẹni a gbọ́dọ̀ ṣàdúrà fún wọn tá a gbọ́dọ̀ rántí wọn yí pé.
بكاء فقلت الفضل للمتقدم، بكاء فقلت للمتقدم.
Gbogbo iye wọn tí wọ́n sì wàhálà kalẹ̀ ni wọ́n mú sàrà fi wọn. Tí wọ́n bá dáwọn àṣẹ́kùbà àwọn ẹni ní gbogbo àyè náà ni. Dáwọn àṣẹ́kùbà àwọn tàná, àwọn tí wọ́n ti lọ àwọn bàbá, àwọn àtàjòkó gbogbo wa náà ni. Ìwà ìjòkó lọ́mọ ìlú, ìjòkó lọ́mọ àdúgbò, kí ni wọ́n wá konú káfí gbé tó kakalẹ̀. Òun ni wáàsí mi tí mo fẹ́ ṣe nígbà tí mi mélòó. Wáàsí náà tí mo fẹ́ ṣe ní pé Ìlọrin, gbogbo ọ̀nà tọ́lọ́ ń gbà kẹ́yìn ló ti kẹ́ wa. Gbogbo ọ̀nà tí gbígbà kẹ́yìn ó ti kẹ́ wa nílùú yìí. Ìlọrin yìí sẹ́ni ẹ̀yìn tó bá gúgù tó lọ gúgù tó bá béèrè pé Ìlọrin yóò gbé wá fún ọ. Wọ́n gbàlejò ẹnìkan lábáwá ni òun kan bá rìsáàsì ká ni rìsáàsì lọ́wọ́ gbádé bí Ìlọrin ibẹ̀ ìlú kan jẹ́ lọ́rin lọ́wọ́ àtọ̀ bí wá pé òun fẹ́ mọ̀ nípa ìlú ìlú tó ń gbé Ìlọrin, òun fẹ́ mọ̀ parí sí àtàwọn afá àti mẹ́lẹ́ ìmọ̀ fi hàn sọ pé Ìlọrin kìí ṣèlú tó padà tó lọ́sẹ̀sẹ̀ máa wá ká ọjọ́ eré Ìlọrin kéré o, sáà lú mi o, bí bàbá sí adákùnṣe ni o, àbọ̀rẹ̀ tọ́lọ̀ ń ṣe fún Ìlọrin ọkọ̀ ìgbọ́ ìgbórí ẹ̀. Ṣé Ọlọ́run bá wá kẹ́ èèyàn bó ṣe kẹ́ lù yìí, àbọ̀ bá kẹ́ ìdílé kan, àbọ̀ bá kẹ́ àdúgbò kan, tẹ́ ẹ̀ bá fẹ́ padà sẹ́yìn nínú kẹ́ẹ̀lì àbíkẹ́ sọ̀kan, gbogbo ibi tí kí Ọlọ́run bá ti wà, tápọ̀nlé bá wà, tí yìí bá wà, tọ́wọ̀ bá wà, tí ọ̀bá ti sísọ̀ kan ẹ̀ẹ́dẹ̀ ní ẹ̀yìn padà ní. Wádà yẹn ọjọ́ Ọlọ́run ọba lógún. Tó bá fẹ́ mọ pàtàkì wádà, lọ sí Suratul Hud. Alukurani yóò yé wa, Ọlọ́run wádà lọ́lọ́run ọba lọ́fẹ́ tírìtì nífi sọ yí pé.
وأقم الصلاة طرفي النهار وزلفا من
Bẹ́ẹ̀ ni.
Ọkàn yẹn lọ́lọ́run fẹ́ tírìtì. Ọlọ́run wá mú ìrun wákàtí 5 wá, kò sí tọ́lọ́run fẹ́ ló pa wákàtí 5. Ó ní ẹgbẹ́ ìrun dúró.
وأقم الصلاة.
Ẹ kírun.
طرفي النهار وزلفا من الليل.
Ọlọ́run ọ̀pọ̀ ibòmí ó túlẹ̀, ibòmí ọ̀yà lọ́tọ̀ọ̀tọ̀, àtìmọ́ àṣùbà àtìmúdá àkílà yìlá, àṣùbà ni, àyílà ni, àlásàrì ni, mágárì ni, ìsáyì ni. Ọlọ́run ti ṣe ní júmúlà kan sínú rúùlì, ó ti gbé gbogbo ẹ̀ sílẹ̀ lódìdí. Ìrun wákàtí márààrún kò sí tọ́lọ̀ ń fẹ́ lò mẹ́, kò sí bẹ́ẹ̀ sì pàdé lásùbà ní mọ́sálásí, àyílà ní mọ́sálásí, májú ní mọ́sálásí, ìṣáì ní mọ́sálásí, alásàdì bẹ́ẹ̀ ẹ wá pàdé lẹ́ẹ̀márùn kẹ́ má sọ̀kan kò ṣeéṣe. Lọ́lọ́wọ́ jọjọ sọ ibẹ̀ ìwé ẹyọ kan péré tẹ bá ti di ó ti tó. Wádà lọ́lọ́run bá dé bẹ́ẹ̀, wádà lọ́lọ́run wá bá dé bí pé sáà Ramadan.
الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
من الهدى. Oṣù Ramadan, èèyàn lè gbààwẹ̀ mí, èèyàn gbààwẹ̀ oṣù, èèyàn gbààwẹ̀ ọjọ́, ó lè gbààwẹ̀ ọjọ́ Monday, ó lè gbààwẹ̀ oṣù tí ilé àyàmọ̀lẹ̀ báyìí, ọjọ́ 13, ọjọ́ 14, ọjọ́ 15, kówó tó lè gbààwẹ̀ mí. Èèyàn gba Rajab, èèyàn gba Saban, ànígbè ní Ramadan. Ramadan yẹn wájà lọ́wọ́ bá nílẹ̀ unity ló fi gbogbo ayé oṣù kan náà wọ́n fẹ́ kẹ́ gbààwẹ̀. Ẹ gbààwẹ̀ ní Europe ni, ẹ gbààwẹ̀ ní Amẹ́ríkà ni, ẹ gbààwẹ̀ ní Nàìjíríà ni, ẹ gbà ní Ṣáínà ni, ẹnì kò ní gba tẹ̀ ní sàbánù kẹ́kọ̀ọ́ wọn bá kí oṣù kan.
شهر رمضان الذي أنزل فيه القرآن.
Unity yẹn ni unity lọ́lọ́run bá débi pé lónìí sẹ́ni tí a bá lóun ṣe ájì ní Muharram àbọ̀n ṣe rájà bọ̀ ànígbà Ọlọ́run ló gba ayé oṣù kan náà wọ́n fẹ́ kẹ́ sáájú aláàjì.
الحج أشهر معلومات، فمن فرض فيهن الحج فلا رفث ولا فسوق ولا جدال في الحج.
Unity lọ́lọ́run bá dé bẹ́ẹ̀, unity lọ́lọ́run bá dé bí pé ìwọ nìkan tó sọ lọ́wọ́ lórí irun kọ̀sẹ́lòmíì ọwọ́ akẹ́kìrun ọwọ́ náà Alhamdulillahi rabbil alamin.
الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين.
Ẹ̀yin wo ni?
إياك نعبد.
Ìwọ náà máa sìn.
وإياك نستعين.
Ohun jàmá ló fi gbọ́dọ̀ sọ̀rọ̀ ohun wọn nìkan kọ́ bá fòun rẹ nìkan gbà nǹkan kò ní tètè fún ọ àwọn ohun jàmá nìyẹn fi gbà nǹkan.
إياك نعبد وإياك نستعين، اهدنا صراط المستقيم.
Siratal mustaqim. Èyí wù ní àwọn ẹlẹ́sìn kejì làwọn wòye sí kí lágbára Islam. Agbára Islam ní wáyà inú tí wáyà bá ti kó agbára Islam ó túká.
La ilaha illallah.
Kẹsọ̀kan tọ́ba máa agbára Islam, Ọlọ́run sọ yí pé Muhammadu Rasulullah.
والذين معه أشداء على الكفار.
Àsìdáhùn alàkùfà, àsìdáhùn àsìdáhùn alàkùfà, wọ́n tìmù ni.
والذين معه.
Wọ́n tìmù, wọ́n tìmù. Tí wọ́n bá tìmù papọ̀, wọn ò lè lágbára. Tí wọ́n bá ti fọ́nká, kò ságbára mọ́. Tó bá fẹ́ mọ bágbára wá ṣe tó iyọ́ tí wọ́n tìmù. Àwọn kèfèrí Mákà wọ́n wá pẹ̀lú mọ̀lẹ́dẹ̀ ànábì. Ọlọ́run wá fẹ́ fún ànábì ní sísítẹ́ẹ̀mù tí à ń fi fọ́ ogun. Ọlọ́run ní ànábì ò lè máa bá a sọ̀rọ̀ báwọn tújọ wọn ká ní ìjọ wọn yìí kó túká. Tó bá ti tújọ wọn ká nìsí ọ gẹ̀ẹ́tì wọn, àmọ́ tó bá tújọ wọn ká sáyé òǹzà lọlẹ̀ yá.
جمعوا ويولون ويولون الدبر ويولون الدبر، سيهزم الجمع ويولون الدبر.
Tí wọ́n ká ní wọn gbọ́dọ̀ jẹ́jọ́ tí wọ́n bá jẹ́jọ́.
Kọ́mọ.
Èmi Ọlọ́run ọba ìlè mú wọn, ìní ìyà tí wọn. Wádà yẹn, unity yẹn. Ọjọ́ Ọlọ́run ọba lógún lọ́ba padà sí sọ́ọ̀tù fati nígbà tó di sùlù ìlébíà tí wọ́n dà ànábì ọ wọlé. Ànábì wa wọ́n ti wá sọ pé máa bọ̀ wá, ànábì wa dé. Wọ́n wá jẹ́ ká ànábì ọ wọlé mọ́, wọ́n wá gbé ní condition. Condition yẹn ọ̀wá tẹ ọgbọ́n àṣà àbàdọ́mù. Ibẹ̀ kí ni sí ọ̀gá wa? Ṣé bó lọ lára nípa àwọn mọ́ká ṣáàjú wá bọ̀? Ànábì ní mọ́ lára.
Àmọ́ mọ̀lẹ́ wọn Mákà ní ìṣọ̀gbà tẹ́wọ̀. Gbogbo kọ̀dísà máa bí ànábì àwọn kọ̀dísà tí irritate yàn, tí máa irritate yàn gan. Ó ní wọlé má lọ́dún kí èèmọ̀ sí wàhálà bọ̀ láti bí yóò dà. Ọwọ́ adé Ṣàngó wọn lò ní wọlé mọ́. Ẹ tún padà náà ni wọn ò sì rọ́pò wọn rìn ní o.
La ilaha illallah.
Kì í sọdún yìí máa o. Ok, gbogbo àwọn ọmọ wa tí wọn náà wá gbà sílámù tí wọn wá bọ dáhùn padà wálé. Ó sì gbọ́dọ̀ gbẹlú míì mọ́. Gbogbo tí wọ́n wá sọ fún ànábì tí wọ́n kọ sínú ìwé ànábì ni mú wa.
Má fi Rasulullah sí orúkọ rẹ̀.
Èyí tó wá ga jù, wọ́n ní bí a ti bí ọ̀tá sọ ló kọ Muhammad aṣọ Rasulullahi tó fi kùn yọkùn mẹ́. Muhammad ká nípa ọmọ ẹgbẹ́ láti lọ. Àwọn ọmọ ní Muhammad Rasulullahi àfẹ́kọ̀ wọn kọ gbẹ sínú ìwé wọn wá gbé lọ́dọ̀ ànábì. Ànábì ni ẹ mú wa wọ́n sáyé. À Umaru lọ sáyé mi. Ìka kọ́ ni wọ́n ní ànábì ni wọ́n sáyé. Ibẹ̀ èyí tó wá gbẹ̀yìn rẹ̀ lẹ́yìn tó bá sáyé rẹ̀ ẹ̀yìn wọn ní lọ́dún yìí ẹ lọ. Tó bá dọdún mi ẹ padà wọlé, ànábì ló fara mi.
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam.
Wọ́n wá padà. Ọdún tí wọ́n padà wọlé, èyí wù làwọn kan ní tí wọ́n fi gbà sílámù fún ànábì èrò pọ̀ bí wọ́n wá fẹ́ lọ ńbẹ̀ tó fi máa bí wájà ṣe rí. Ọlọ́run wá ń sọ yí pé.
ولولا رجال مؤمنون ونساء مؤمنات لم تعلموهم أن تطئوهم فتصيبكم منهم معرة بغير علم ليدخل الله في رحمته من يشاء لو تزيلوا.
Rìjálù wọ́n nìsa. Ibi mo fẹ́ lónìí.
لو تزيلوا.
Ọlọ́run ní ẹ̀yàn wọlé àwọn kan bẹ nínú Mákà yìí àní gèfèrí ni wọ́n wà lóòótọ́, àmọ́ wọ́n ti di múmi nínú ọkàn, àmọ́ kò sọ́nà àbáyọ fún wa.
مؤمنون ونساء
Ọlọ́run ní lọ́wọ́lá.
لولا رجال مؤمنون ونساء مؤمنات
Èyí jà rìjálù mùmìnín. Àwọn tí wọ́n jẹ́ rìjálù mùmìnín wọ́n ní sáà mùmìnín ti bẹ́ nínú wọn.
لم تعلموهم أن تطئوهم
Ọlọ́run ní ẹ̀sìn màmá tẹ́ ẹ bá wọlé gìrìgìrì tẹ́ ẹ ní àlẹ́ gbogbo ọ̀nà ẹ̀ tẹ̀ wọ́n mọ́lẹ̀ tẹ́ ẹ sì má lọ́sẹ̀ tẹ̀ jùmọ̀.
وتصيبكم منهم معرة بغير علم ليدخل الله في رحمته من يشاء لو تزيلوا.
Ibi mo wá fẹ́ lò. Ọlọ́run mo sọ bẹ́ẹ̀ ni. Lọ́kàtà jáde. Ọlọ́run ní tí ọ̀jẹ̀ múyàwó tíìmù ni wọ́n,
لو تزيلوا.
ìjọ ni wọ́n. Gèfèrí fọ́ọ̀lù sára mòmìnì, mòmìnì fọ́ọ̀lù sára wọ́n ti wà ní tíìmù. Ọlọ́run ló tàṣàyà tí a bá lè lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni.
لعذبنا الذين كفروا منهم عذابا أليما.
Wádà.
الوحدة.
Ibẹ̀ lágbára wà o.
الوحدة قوة.
Ibi tára gbára wà, ibi ṣọ̀kan ni. Tí ó bá ti sí ṣọ̀kan, kò ságbára o. Kí pírẹ́sidẹ̀ntì ó dìde ní ìsìnkú lè ní lágbájá ọmọ lágbájá wọ́n á kọ lẹ́tà sí gọ́ọ̀nà ọ́fíìsì ìwọ àkàbá yìí wọ́n ní tírìtì lẹ́tà tí wọ́n fi kò mẹ́. Àmọ́ kó wá kọ yí pé Pàkátà Development Association, wọ́n yẹ̀ wò.
Pàkátà Development Association.
Wọ́n Pàkátà ó ti ó kọ jama tó fi kọ́ òun, ó ti di tíìmù. Àwọn náà ní ìdí jama wọn. Ebe tí a bá ní àwọn ọ̀yà sí wọn, ìjọba bá ní ìdí wọn táwọn náà bá fẹ́ àmọ́ yìí rí yóò di wàhálà. Ohun ẹnu jẹ̀má yìí fi gbà kan. Tí agbára ìjọ kan bá ti lọ, kò ságbára fún yín mọ́ o. Èyí wù ní pọ́blẹ́mù ọmọ lọ́dún o. Ilé àti lọ́run. Ẹjẹ́ àṣọ̀kan ẹ kò ṣèlú tì. Agbára lọ ní tí ń dọ̀lẹ́. Ẹ̀fí tẹ̀sí ẹ kẹ́ni kọ́kọ́ ẹni kẹ́ni kò fi tẹ̀sí ara rẹ lẹ̀. Ìlọrin àná ó ti yàtọ̀ fún lọ́dún òní o. Òṣèlú sì wà lánàá náà.
Lẹ́jọ́ sí àná, àmọ́ wọn ọjọ́ tèlú ọkọjá ẹbí.
La ilaha illallah.
Ìlọrin ní kọ́sọ̀ hádà wa nígbà tá a wá kéèké ní wọn bá fẹ́ sí ìyàwó pàkátà ní táwọn ọmọ wa bá ń lọ ìjọ túnde wọn ti kó lọ. Yóò ní ọmọ àti mi ń ṣèyàwó, ọmọ àti mi fẹ́ ṣe wòlímà, yóò wá lọ́bẹ̀, yóò wá bẹ̀ ní Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday wọ́n tó gbá bẹ́ẹ̀ bá tó gbá yóò tó kó wá dé. Ẹbí wọn ṣe bí ẹbí yẹn ni ìjọsìn ti fọmọ alọ́wọ́, kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Ẹ̀dá kòtò Ọlọ́run kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Ibi agbára lọ́rin kù kí wọ́n ti ní òṣèlú nìkan o. Lọ́sọ̀ máa bá wá sí spíkà yìí kún fáwọn èèyàn. Ẹ̀yẹ olóṣèlú yìí ẹ̀bẹ̀ lọ́nà ẹ̀ṣẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìwọ tó ń gbé àfa gan tiẹ̀ burúkú lóṣèlú lọ. Tó bá dijọ́ pé àìjẹ́ máa olóṣèlú náà mọ̀ wà nìyẹn náà, àfa mi ìnáná lọ́wọ́ ni ọmọ lọ. Olóṣèlú ti wọnú ìjà àfa náà, òṣèlú ti wọnú Islam, wọ́n àdàtọ̀ ẹ̀kọ́ bá lọ́dọ̀ àwọn àfa náà kò sí mọ́, òṣèlú ló kù tá à ń ṣe. Láàrin ara wa, ó kálukú ń gbèrò sọ́kọ̀ tiẹ̀ ní. Ibi wádà yẹn dẹ̀ lágbára wà. Ẹ dákun, kò síbi tá a ti lè rí wá sí. Ìlọrin ìlú ẹ̀sìn, Ìlọrin ìlú tó dàgbà ni. Àmẹ́tò ń bọ́ máa lọ́wọ́, ó ní àfi àfíìsì kún.
أفلا تبصرون وفي الأرض آيات للموقنين وفي أنفسكم أفلا تبصرون.
Wọ ẹ̀káàmù nǹkan mídíà ni kí pírẹ́sẹ̀ntì olóde kó gbogbo crisis tó wà lẹ̀ láàrin òun pẹ̀lú àwọn èèyàn wọn, ọ̀rọ̀ àwọn tó sẹ̀ tínú rẹ̀ ò dùn sí. Àwọn mìíràn ní pírẹ́sẹ̀ntì náà nú. Nígbà tó dẹ́kọ̀ ẹ wo wọn máa ṣe tíìmù pé o ní padà sábùjá yàtí káyé ní gbogbo tó wà lẹ̀ pátápátá. Wọ́n wá tíìmù wọn ayẹ ní gbogbo ẹ̀, wọ́n wá papọ̀, wọ́n jọ kan ìjọ kan ní ìsúná ti di alágbára ọ̀tọ́ lè sátúndẹ̀ mọ́ má bá lùnà lọ́kàn wá lọ ní. Sáàrí ìjọ kan ṣe mọ́ ọ̀jọ̀gbọ́n lọ́tàn láàrin wa ni àbágbàlagbà dáadáa tí ó sòdodo. Àbá àwọn ọmọ àtìjú tó ọjọ́ ọmọ àtìjú bíi tàbá tí wọ́n ti jọ àwọn àgbàlagbà. Lọ́tàlẹ̀ ni lágbàlagbà ó ṣe sáàyè fún tó yà kó ti gbọ́ tẹ bí lọ́tàlẹ̀ ni ẹjẹ́ padà sí lọ́nà ànáká fi mánéjì tó ní o. Wà tẹ́sí
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا.
Bá a bá ṣe yún agbára wọn lọ o. Agbára wọn bẹ̀rẹ̀ sí ni máa dínkù nítorí tí wọ́n ní ìdí ọ̀dọ̀ mi lọ́wọ́, ìtẹ́mi ní ìdí ọ̀dọ̀ rẹ lọ́wọ́. Tá a bá ti jọ lọ́pọ̀, ìjọba ní ìdí mi fìyà jẹ ọ́. Ìjọ mi náà bá ní ìdí ọ̀ ló fìyà jẹ mí, àwọn fìyà jẹ mi wa.
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء.
Wọ́n
نعمة الله عليكم.
Ìlú yẹn dáná ti rẹ̀ lọ́nà tó ṣe fún wa o.
إذ كنتم أعداء فألف بين قلوبكم.
Kìí ṣe báyìí lọ ní tẹ́lẹ̀ náà. Ọlọ́run fẹ́ ní ẹ̀kọ́ wa jọ àjọ àwọn àgbàlagbà lọ́wọ́ àló fẹ́ ní wa sọ fún wa.
فأصبحتم بنعمته إخوانا.
Àwa jọ máa yára wa. À ń fira wa fúnra wa. À ń ṣe dáadáa láàrin ara wa. Dáadáa tà náà ti fẹ́ tẹ́lẹ̀.
وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها.
Kóńtùn.
كذلك يبين الله لكم آياته لعلكم تهتدون. ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون. ولا تكونوا كالذين تفرقوا واختلفوا من بعد ما جاءهم البينات وأولئك لهم عذاب عظيم.
Ọba ọlọ́lá ọba ló lọ́yà tó bá gbogbo rẹ̀. Ọba àfihàn balẹ̀ ọ. Wọ́n á ṣe wọ́n lárúgbó ọba. Wọ́n á ṣe wọ́n lọ́ba bòmí láíláí. Àtìgbà wọn. Àtàgbà wọn. Ọba ìgbàgbà wọn là. Ìlú lọ ní. Ìwà láyà balẹ̀ bẹ́ẹ̀. Wọ́n wàhálà wa. Wọ́n dààmú wa. Gọ́fìnà wa. Ṣe láṣẹ ọlọ́wọ́. Àtúntò àwọn Kábínẹ̀tì rẹ̀ lápapọ̀. Ọlá Nàbí wa Muhammad. Gbogbo àwọn aláwọ̀ dùn wa. Ọlọ́mọ ṣe láti mọ̀ fún yín. Ọba àyà ọlọ́ba ọba. سبحان ربك رب العزة عما يصفون، سلام على الحمد لله رب العالمين.